Gbogbo orí ẹ̀rọ ayélujára ní ariwo náà ló gbà nígbà tí ọ̀rẹ́ olórí Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀, ìyún Olórí Damilọ́lá tí wọ́n ń pè ní Ṣẹ̀wà, tí ó máa lọ tú àṣírí gbajúgbajà ọkùnrin olórin fújì ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbáyé mọ̀ sí Taye Currency tàbí Bàbá Honourable, nígbà tí ọ̀rọ̀ débi ọ̀rọ̀ tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé òun àti Bàbá Honourable àwọn ṣe gbàsgbòs láàrin ara wọn lórí bẹ́ẹ̀dì, ìyẹn pa àwọn bára wọn láṣepọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí Taye Currency tó gorí òun, èyí tí àwọn ọmọ àsìkò yá pè ní three rounds tó bóun ṣe, ó ní bíi ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà, 10,000 naira ló san fún ìbálòpọ̀ ẹ̀kọ̀ọ̀kan, èyí tó túmọ̀ sí pé ẹgbẹ̀rún lọ́nà 30 náírà, 30,000 naira, ìní ó fún òun fún ìbálòpọ̀ ọ̀nà mẹ́ta tó bá òun ní ní àárín alẹ́ kan ṣoṣo. Tọ́rọ̀ ọ̀hún tó sì ti di nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń fà tí wọ́n ń sọ lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí. Ǹjẹ́ kí ni ó ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ náà bó ṣe lù síta orí ẹ̀rọ ayélujára náà ní gbogbo ẹ̀ má ti ṣẹlẹ̀ lónìí tí ọ̀rọ̀ Queen Dami àti gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní èyún Habib Òkìkíọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Portable tàbí Zazuzẹ, tí ọ̀rọ̀ wọn tó jáde. Ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ Queen Dami kan tí wọ́n ń pè ní Debbie Dimple ní ìjà máa tó ṣẹlẹ̀ láàrin òun àti ọ̀rẹ́ Queen Dami kẹta tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọjọ́ rẹ̀, èyí tí wọ́n ń pè ní Ṣẹ̀wà. Àsìkò ìgbà náà sì ni Ṣẹ̀wà bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn àṣírí kan lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Debbie Dimple àti Taye Currency. Nínú ọ̀rọ̀ Ṣẹ̀wà ló ti jẹ́ kó di mọ̀ pé òun ní ìṣòro ní àìpẹ́ yìí, bẹ́ẹ̀ ni òun níṣòro ní ilé tó ń gbé, ìyún pòun ò rí owó ilé san tí bàbá onílé, ìyún láńlọ́ọ̀dù òun, tó sì fẹ́ lé òun kúrò nílé. Ṣẹ̀wà ní àsìkò ìgbà náà ló ń sọ fún Debbie Dimple ọ̀rẹ́ òun, tó sì ní Debbie Dimple ní òun ní bàbá aláyé kan tí ó jẹ́ ẹni tó máa ń náwó fóun, tóun yóò mú òun lọ́ọ̀dọ̀ ẹ̀ láti ran òun lọ́wọ́. Ṣẹ̀wà ní òun ò mọ̀ gbọ́dọ̀ Taye Currency ìní Debbie Dimple ní ló ń wì. Onígbà tóun débẹ̀ ìní àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà lórí bẹ́ẹ̀dì kan náà, tó sì ní lọ́gànjọ́ òru lòun rí tí Taye Currency àti Debbie Dimple tí wọ́n ń kí ọwọ́ bọ ara wọn lábẹ́. Ṣẹ̀wà ní òun ò mọ̀ wípé Debbie Dimple àti Taye Currency wọ́n ń fẹ́ra wọn, tó sì ní lọ́jọ́ náà Taye Currency ó bá òun láṣepọ̀ ní ìgbà mẹ́ta. Ó ní lẹ́yìn eléyìí, nígbà tí ó di ìdájí, òun ò mọ̀gbà tí Debbie Dimple ọ̀rẹ́ òun tó kúrò ní ilé ìtura táwọn wà, ó ló fi òun síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ló ní kò tiẹ̀ kò ké sí òun tí àwọn jọ wá. Ó ní lẹ́yìn ìbálòpọ̀ yìí, Taye Currency fún òun ní ẹgbẹ̀rún lọ́nà 30 náírà, 30,000 naira, tí ó sì jẹ́ pé níṣe ní ọ̀rọ̀ di ariwo. Ó nígbà tó ń pe Debbie Dimple, ó ní Taye Currency sọ fóun yìí pé owó mọ́tò nìkan ni owó náà, kì í ṣe owó iṣẹ́ tó ń fẹ́ fóun. Látìgbà tí Ṣẹ̀wà ti tú àṣírí lórí ẹ̀rọ ayélujára ló mà ti ń mì tìtì, tí àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ó ní Taye Currency kò tí ì sọ̀rọ̀ tàbí fèsì lórí ẹ̀ sọ̀rọ̀.